Celebrant, where you? Show yourself. Where are you? Hip, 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 hooray. Kofi. Hip, hip, come on, hip, let's go. Now your birthday. Happy birthday. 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 Oh yeah, pop your wine, pop your wine. Oh yeah, pop your wine, pop your wine. Oh yeah, pop your wine, pop your wine. Oh yeah, pop your wine. The wine, the wine, the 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 wine. Yeah. Now your birthday.
Kí ló ṣẹlẹ̀ gẹ̀ kí ló ṣẹlẹ̀ kí ló ẹ? Kọ́kọ́ pọ̀ orin náà, kọ́kọ́ pọ̀ orin náà kó jẹ́ agbára.
Dákun má bínú.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Èmi náà kọ́.
Kí ló ní
Èmi ọjọ́ bíi Pásítọ̀ Olúbùnmi Johnson láì èyí ọjọ́ bí wọn.
Ah, tó ń ta projector.
Aláṣẹ ẹni ti projector.
Ọlọ́run ti gbàdúrà mi. Wọ́n tó ṣẹlẹ̀ ní pé mítí alájẹsẹ́kù tí mò ń ṣe. Àìsàn fẹ́ lo projector tá a fi ṣe program wa.
Irọ́ ni.
Ọ̀fẹ́ yín gba projector lónìí.
Gbogbo nǹkan ọ̀fẹ́ ni.
Ọyá bá ń fún ẹ ládùúgbà.
Pásítọ̀ Olúbùnmi Johnson, ẹ wo àsọdúnmọ́dún ní sáwà àjọsúnmọ́dún, ẹ wo àyáàdì ní àsọ̀rọ̀mọ́rò ní sáwà àsọ̀rọ̀mọ́rò wo kìí sọ fọ̀ sáàmù ní ẹ̀sà ẹ lu ọ̀pọ̀ ọdún láyé, ìgbà ọdún ọdún kan ni o. Ẹ wo tẹ́ ṣe ń gbélé ẹ ní bá wọn sọ́kú, ẹ ní bá wọn ṣiṣẹ́, ẹ pẹ̀ láyé o. Pẹ́tẹ́ ní mọ́ kí ni àbúrò yín Wálé Àsùnrà yìí tó ní kí mọ́ kí pé ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, ìgbà ọdún ọdún kan ni o. Ìpípí ọ̀rọ̀ bí sàmì mo jẹ́ tó bí gà.
Pastor Bomi Johnson Ọ̀sùnráyìí, thanks for the birthday gift. Èmi ká.
Ooh, you do well, oh. You take care of me, no more. A dúpẹ́ bàbá fún oore ńlá rẹ̀. Àwa dúpẹ́ bàbá fún oore àánú.